Àwọn akẹ́kọ̀ọ́ onínú dídùn àti olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Wesley Nursery and Primary School nílùú Ìkẹ́nnẹ́-Rẹ́mọ gbàlejò àwọn ọmọ ẹgbẹ́ Caucus 7202 ẹ̀ka tìjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́-Rẹ́mọ gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ti sísọ lójú ẹ̀bùn ìwé, aṣọ iléèwé, ohun ìkọ̀wé àti ìrànlọ́wọ́ owó fún àwọn akẹ́kọ̀ọ́ tí kò sí agbára fún. Bàbá ẹgbẹ́ yìí níjọba ìbílẹ̀ náà, Ọ̀túnba Káyọ̀dé Adébárí, ṣàlàyé wípé òun ń ran àwọn akẹ́kọ̀ọ́ náà lọ́wọ́ nítorí Aṣòfin Àgbà Ọlámilẹ́kan Adéọlá, ẹni tó jẹ́ ẹlẹ́yinjú àánú àti olùrànlọ́wọ́ tí ó ṣeé mú yangàn. Ó sọ ọ́ di mímọ̀ wípé àwọn iṣẹ́ àkànṣe Aṣòfin Adéọlá wà káàkiri ẹkùn ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta nípìnlẹ̀ Ògùn, ìdí nìyí tí ó fi nílò ìtìlẹ́yìn sí i.
Senator one senatorial district ní Ogun West, ó dẹ̀ ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Then tó bá di gómìnà ńkọ́, ó máa ṣe jù yẹn lọ. So irú àwọn èèyàn tá a dẹ̀ fẹ́ nìyẹn. Kò yẹ pé kàn máa kówó wa lọ síbì kan, no, a fẹ́ èèyàn tó lè ṣòtítọ́, tó máa ṣòdodo.
Àwọn tí wọ́n jàǹfààní mọrírì ẹ̀bùn tí wọ́n gbà bí wọ́n ti sọ wípé yóò mú ìgbèrú bá ìkẹ́kọ̀ọ́ wọn. Lẹ́yìn èyí ni ẹgbẹ́ náà gùn lé ìwọ́de ìṣọ̀kan káàkiri gbogbo Ìkẹ́nnẹ́-Rẹ́mọ láti jẹ́ kí àwọn ènìyàn mọ̀ nípa wíwà ẹgbẹ́ yìí bí wọ́n ti béèrè fún ìtúnyànsípò Aláṣẹ Bọ́lá Tinubu àti ìwàsí ìmúṣẹ àlá Aṣòfin Àgbà Solomon Ọlámilẹ́kan Adéọlá láti darí ìpínlẹ̀ Ògùn lọ́dún 2027. Níbi ìpàdé èyí tí adarí àpapọ̀ ẹgbẹ́ Caucus 7202 Ọláṣẹ́ni Mukhtar Koiki bá wọn ṣe, alákòóso ẹgbẹ́ náà níjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́, Ọ̀gbẹ́ni Ayọ̀mídé Ògúnmóyè, Gbẹ̀ngà Ògúndípẹ̀ àti àwọn adarí ẹgbẹ́ Yayi gbogbo níjọba ìbílẹ̀ náà jùmọ̀ pinnu láti kó àwọn ọmọ ẹgbẹ́ jọ sí i fún àṣeyọrí nínú ètò ìdìbò àpapọ̀ tó ń bọ̀ lọ́dún 2027.
Lágbára Ọlọ́run, àdúrà wa ni pé 2027 yẹn, ọdún ayọ̀ lọ́lọ́run á ṣe fún Yayi o. Èyí tó ti ń lé yìí, ó máa tẹ̀ wọ́n lọ́wọ́.
Ìdí tí a fi ń tẹ̀lé Senator Adéọlá Ọlámilẹ́kan Yayi FCA ni wípé a mọ̀ wípé ẹni tó kájú òṣùwọ̀n ni láti gbé Ogun State dé ilẹ̀ ìlérí come 2027.
Community leaders, everybody, gbogbo wọn, àwọn aráàlú, àwọn tí ò tẹ̀ dìbò rí, they are everybody ready àti dìbò sínú wọn dùn and they are ready to wọ́n ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú wa.